Rí tálákù fún mi níjọ́ ogun bá lè gan o. Tá mo máa rí o, tálákù fún mi níjọ́ ìṣòro bá lè gan. Singaiya tá mo máa rí Maria Gadi tálákù fún mi Dọ́líà níjọ́ ogun bá lè gan o. Máa ṣọ́ọ̀ṣe tá mo máa rí o, tálákù fún mi níjọ́ ìṣòro bá lè gan. Ìlú tó ń lù ó, ìrẹ́ má ṣe jó sí o. Ló máa kó wá kó nílé gọ́gùn gbé sọ. Àyíyá ní mọ́.
Well, èmi feel pé ká má sọ wípé nítorí pé ilẹ̀ ibẹ̀ yẹn cheap ká wá kó o sí. At the end of the day, it's not going to work. So ká má wàá sọ pé nítorí wípé a rí ìfà, àwa sọ̀wọ́ nù, àbí tá a bá tiẹ̀ sọnù, àwa ní rí padà nígbà tó yẹ ká rí padà. So èyí tá a ti kọ́kọ́ rí tá a ti fẹ́ máa ṣe lọ yẹn, mo feel pé kí ló dé tá a ṣe kúkú concentrate lórí yẹn. Ẹ sir, with due respect sir, mo feel pé ẹ lè afford yẹn náà, ìyẹn tó ń sọ yẹn, so ẹ lè ra kẹ́kọ̀ọ́ káwọn kẹ́kọ̀ọ́ wọn sílẹ̀ síbẹ̀ yẹn títí tẹ máa fi need it, but we can't depend on it now.
Okay.
Sir, mo disagree pẹ̀lú nǹkan tí Miss Darasimi sọ yẹn. Mo believe pé yàtọ̀ sí àwọn títí wa, a ṣì ní àwọn space lẹ́yìn tó jẹ́ pé ó lè jẹ́ profit fún wa in the nearest future.
Okay.
Really, you're very right, sir. But the truth is, investment doesn't really work like that. And then nǹkan tá a fẹ́ ṣe in particular will not work. Ẹ wò báyìí sir, ẹ wò pé okay, nítorí pé a rí ilẹ̀ tó cheap ní Ọ̀tà, àwa fẹ́ ra lẹ̀ yẹn. Èmi ò feel pé development máa dé side ibẹ̀ yẹn in the next 5 to 10 years. 10 years is not even guaranteed. Now, ẹ wò báyìí sir, it's okay tó bá jẹ́ wípé I mind the long term investment, but irú eléyìí tá à ń sọ yìí, àti ní ọ́fíìsì sí VI already, a dẹ̀ tún wá rí another one sí area VI mọ́ Ìkòyí yẹn. Nítorí pé ó wọ́n, àwa fẹ́ lọ fún space ilẹ̀ tá a rí ní Ọ̀tà. How do we convince our customers to leave VI to come to Ọ̀tà? One or two people tá a bá rí ń bẹ̀, àwọn tó ń gbé lọ́tà ni àbí tó ń gbé Canaanland. Àwọn èèyàn tó wà ní Ìkòyí, wọn ò ní fi Ìkòyí sílẹ̀ kán wá bá wa ní Ọ̀tà sá.
No, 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 no.
No, no. Hey, calm down, calm down, calm down. Ire, kí ló rí sí nǹkan tó ń sọ?
Sir, I'm good with Mrs. Darasimi idea because tá bá ní pé ká wò dáadáa, ṣe rí pé ibi company tá wà, everybody ti mọ̀.
Hey, can you calm down? Don't do that when you are with me, please.
Tí income dẹ̀ ń wọlé dáadáa, everything is going fine. Tá bá wá ní ká lọ sí the other one, tó ní pé ká ṣe invest lé lórí, kò lè pay wa. Ṣé mo pé bẹ́ẹ̀ yẹn kò tí grow, so ó máa really affect company gan sef.
Ẹ submit the report yín, I will peruse it. Èmi náà ti ń wò tẹ́lẹ̀. Future tèmi lèmi wà yìí. Ká wá kówó lé nǹkan ká máa wo 30, 40 years yẹn.
You understand?
I'm not into that anymore. Èmi náà fẹ́ jèrè iṣẹ́ ọwọ́ mi. I want short business that bring out my profit within 5, 10 years. Is that okay? But let me be fair with everybody. I will go through the document and I will get back to you guys.
Ọmọ bàbá olówó ló pè o.
Wá, kí ló tún fẹ́ again?
Ah, ah. Ó ní ká ṣọjà fún òun lọ́fíìsì ni. Normal normal bóyá máa ń gbà. Bó dẹ̀ ṣe wà ẹ̀wọ̀n kí tó bá ti ṣọjà fún A to Z ni àtúmọ̀jọ jẹ́ tán ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba gbádùngbádùn la wà.
Àgbààgbà lẹ fẹ́ arrange ẹ̀ sìn, kó má pẹ́, kó má dọ̀ṣẹ̀.
Máa wù ẹ́ bó ṣe ṣe máa réjì sísìn. Ah, ó dẹ̀ wọ́n káwọn ọjà tó wà lẹ̀ sìn ṣáńkọ̀rọ̀ ṣẹ̀ sí gbangba ni.
Lọ́jà o, fún mi lọ́jà, jọ̀wọ́ fún mi lọ́jà o, fún mi lọ́jà, dákun fún mi lọ́jà o, fún mi lọ́jà, dákun fún mi lọ́jà o, jẹ́ kí n gbọ́jọ́. Lábẹ́tẹ̀ ayé, la máa ti ṣayé o, we no get no Babylon, we are from where we belong. My eye oh, you don cry oh. Àwẹ̀ bá mi wé kó yé.
Ẹ sá, ẹ má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí o. Ṣé mo lè proceed?
Yeah.
Ẹ jọ̀ọ́ sá, your father has always been a very good man and very great ambassador. You represent him so well. But then, ṣé mo lè proceed?
Sure.
Okay. Ṣé rí bí company yìí ṣe wà yìí, gbogbo wa, including your father, gbogbo wa àjọ máa ń ṣiṣẹ́ bíi family ni. It you understand? Kò dẹ̀ ní dá ká rí àwọn òótọ́ ọ̀rọ̀ kankan kankan ká má lè bá ara wa sọ. Ṣó ti yé yín? Instead tá a máa fi ṣàbòsí, tí a máa fi gbéra wa lẹ́yìn, tá a máa fi sọ àwọn nǹkan tó yẹ ká sọ, ó yẹ ká lè gbéra wa ká bára wa sọ. Ṣó ti yé yín? Àwọn èèyàn náà ti ń sọ, but mi fẹ́ dúró máa bá wọn sọ̀rọ̀ yín lẹ́yìn ló jẹ́ kí n wá sọ fún yín. Ṣé rí, à ń fa loud, à ń mu scrunchies, à ń mu Revlon, à ń po wèrè mọ́ wèrè yẹn, à tún wo igbó nínú ọ́fíìsì. Kò dáa, wàláì, kò dáa. Ó kù díẹ̀ káàtó, especially fọmọlúàbí bíi tiyín. Ẹ mọ̀ pé mo dẹ̀ gbọ́ pé bí irú àwọn kíní ẹ̀ ó máa ń yíyàn lórí.
Mo lè yí mi lórí.
Ẹ à ẹ̀yin kẹ̀, orí tí yóò tiẹ̀ ní yí. Àmọ́ ṣé rí gbogbo àwọn kíní, you are an adult. You can take them tó bá jẹ́ pé ó wù yín pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa gbé life tiyín nìyẹn. It's okay, it's your life. Kò sẹ́ni tó máa bá yín dictate bẹ́ẹ̀ ṣe máa live life yín fún yín. Bó ṣe rí gbogbo kíní yẹn, ẹ lè máa mú níta kí máa mú nínú ọ́fíìsì. Ṣó ti
Pé kí n má mú lọ́fíìsì.
Kò dáa. Ẹ mọ̀ torí èèyàn bá tiẹ̀ máa yí. Bí mo kúrò tí yóò ní yí o bọ́. Èmi ni ó ní bí èèyàn ṣe lè máa ṣe gbogbo àwọn nǹkan díẹ̀ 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 tó jẹ́ pé.
Are you normal?
Ṣé mi?
Yes, are you normal? O kò wọnú ọ́fíìsì mi, ò ń preach fún mi, ò ń sọ rubbish, ò ń sọ gbogbo nǹkan tí kò yẹ kó máa bá mi sọ. Ṣé o wà normal ṣá? Ṣé o mọ nǹkan tó ń sọ? Ṣé o mọ ẹni tó wà níwájú ẹ̀?
No, ẹ ti ń get me wrong.
Kí ni mò ń bẹ̀ẹ̀ sí wọ́n bíbá yìí sí? Ò ń sọ ilé, ò ń sọ ilé, ò ń sọ ilé, orí mi yìí, mò ń fa gbó, mò ń fa loud, mò ń fa ref náà, mò ń fa ṣíṣà. Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá? Kí ni right tó ní láti wọnú ọ́fíìsì mi máa bá mi máa sọ gbogbo rubbish yìí? Stand up and get out. Ṣé o wà okay ṣá? O kò wọnú ọ́fíìsì mi máa preach fún mi bíbá yìí. Kí ni right ẹnu ọ́fíìsì yìí? Kí ni right ẹnu company mo máa fi kí ni fọ́ orí ẹ̀? Go get out fún mi kó bíbá yìí. Tó bá bọ́tà máa fọ́ orí ẹ̀ dànù. Come on, get out. Kí ni máa imagine? Idiot.
Ọ̀gá, ẹ wò, ẹ ṣé wo mi, mo ti pé 32, máa pé 33 next year. Mi kì í ṣe ọmọdé o. Ṣé rí, kò dá kí àwọn client wa kó wá máa wọ bíbá kó wá rí pé ọlọ́jà lọ̀gá wa.
Ọlọ́jà ni mí.
Kò dáa. Ọ̀gá mi lè lóòótọ́ ọ̀rọ̀ kí n máa sọ, mi lè má tẹnu mo lè sọ. Sá, àmọ́
Mo sọ fún ẹ tó bá bọ́tà máa fọ́ orí ẹ̀ tó bọ́tà.
Pé àwọn first one bí.
Ṣẹlẹ̀.
Yes.
Okay.
Then this one.
Okay.
Àǹtí, ẹ kú ìjókòó. Uncle, ẹ kú ìjókòó. Mo ti fọ gbogbo aṣọ yẹn, mo ti sá gbogbo ẹ̀.
Okay.
Mo mà fẹ́ ṣàlàyé nǹkan kan fún yín, àǹtí. Ìgbà tí mò ń gba gbogbo compound nsìn, mo wá rí gbogbo igbó tí wọ́n ti mu kù, tán ti mu tipẹ́tipẹ́ àti tán ṣẹ̀ mu. Kódà ìtàn ṣẹ̀ mu lọ́wọ́lọ́wọ́ iná ìwà lára ẹ̀. Ibi tí mo ti ń gba gan, ó jó mi láṣọ.
Wọ́n á ní kí n ṣàlàyé fún yín pé kó má jẹ́ àwọn ọmọ ọ̀tá yẹn náà ti wọ compound wọ́n ń ṣèṣekúṣe yẹn. So mo ní kí n ṣàlàyé fún yín mà.
Okay ma.
Kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ máa máa ṣọ́ compound yẹn káwọn ọmọ ọ̀tá yẹn má wọlé o.
Okay. Ẹ ṣé ma.
Yes ma. Àwọn kọ́ ẹ kú ìjókòó sà. Ẹ lè mà. Ẹ jẹ́ àtúbọ̀ lọ yanjú eléyìí tó kù.
All right.
Okay ma.
Babe, but kí ló dé tó ṣe máa fagbó nínú ilé? Why can't you stop?
Sórí igbó tó ń sọ yẹn, mi lè máa wà pẹ̀lú àwọn pípí yẹn tó yẹ mo ṣe máa ń ra wálé.
Kí ló dé tó ṣe máa ń fagbó gangan náà?
Babe, sórí igbó yẹn, ó máa ń jíjà mi gan. Àgàgà tí bá fà báyìí, tí inú bá ń bí mi, ó máa ń jẹ́ kára mi balẹ̀. Wàláì.
Ṣé mo nǹkan? Èmi wá ń wò ó pé ibi tó ti máa lọ ra gbó yẹn, tó sọ pé tó bá lọ síbẹ̀, ó máa ń wà bored. Ẹ̀yin bóyá kémi àti ẹjọ́ máa lọ síbẹ̀, kó má ṣe wọ nìkan. Máa máa tẹ̀lé ẹ, àdẹ́jọ́ máa lọ fà lọ́hùn, àjọ máa reason.
Kájọ máa lọ.
Yes.
Ó náà máa ń ṣe bẹ́ẹ̀ ni.
Ah ah, why not?
Really?
Àwọn nǹkan tó mọ̀ ń pa mí lónìí.
Lábẹ́tẹ̀ ayé la máa ti ṣayé oh, we no get no Babylon, we are from where we belong. My oh, you don't cry oh. Àwẹ̀ bá mi wé oh, yeah. Mande
Àpáṣà fresh àwọn ológo ó verify màmá ẹ jókòó nígbà mi ó ti di fọ́ IG àlùbáríkà tí bá ti rí ẹ Ọlọ́run mo ti yó àtàyè mi ó tó jẹ́ mẹ́ta máa lọ lọ máa lọ sùn. Màmí fẹ́ ṣẹlẹ̀ kò ní sẹ̀mí ẹ̀ Ọlọ́run ọba ojú orí màmá náà bàbá Èkó
Cross leg.
Bàbá Èkó nígbà wà nígbà tí di ànáyé mi o. Sáré àpáṣà fresh ó verify sẹ́wọ́n bó tẹ̀.
Èkó gangan. Àpáṣà Èkó bẹ̀rù.
Ó wà bẹ̀rù ó pọ̀. Ọmọ ńlá.
Wọ́n máa ṣe wa pa.
Sẹ̀kẹ̀ náà jẹ. Ó mẹ́nu ẹ̀. Ẹnu ẹ̀ mẹ́nu ẹ̀. Ó ló mẹ́nu ẹ̀. Ó mẹ́nu yẹn.
Ó mẹ́nu ẹ̀. Ó ní kó fún àwọn kan tá máa fà méjì la fẹ́.
Mami, ẹ máa ń ṣe bẹ́ẹ̀.
Mo lè mú fọ.
Ẹ máa ń kọlu nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ojú ẹ̀ náà tutù o, Ọlọ́run ojú òjò ojú tó máa ń ṣe bẹ́ẹ̀ rárá. Kò dàbí tí wàá báyìí tó ní dígí hàn.
Ojú òṣè fi mọ̀ ẹ̀dá o.
Ọlọ́run.
Irú àwọn kan lè máa ń gbé lọ, irú ọ̀dà lè máa ń gbé.
Máa ń ṣe bíi SK.
Ó nọ́mà.
Loud.
Àyẹ́ pọ̀.
Pọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ṣe wà yín náà ẹ máa débi bàbá bàbá o.
Of course.
Ní má nobody can bullshit. Ajé ń gbọ́, ọ̀gá ni yín mo gbà fún yín.
Ẹ máa ń gbé kòlò.
Ẹ pọ̀.
Màmí kò ní bàjẹ́ o, ó dàbí àpáta. Kò ní yé yàtọ̀ sí àwọn nulẹ̀. Bí wàá wá gbọ́ọ̀tù, òun náà gbọ́ọ̀tù. Ló wá jàun pa jàun pa. Ìjọba ẹ̀ máa ń ṣó ìyá rẹ̀. Ẹni ṣe lóyún ibùkún làwọn tó ní ìyá ẹ̀ ni. Ó yí ẹ̀ ní àpáta. Àga yìí. Ṣé kò ẹyọkùn àbúyọ ní. Oníbejì tún ni.
Iṣẹ́ méjì wà.
Ọlọ́run.
Àbò fọ́ o.
Ṣé ìwà ló máa fi ṣe? 100 ọmọ wèrè.
Arizona SK, Pọ̀pọ̀ loud. Arizona SK, Pọ̀pọ̀ loud. Arizona SK, Pọ̀pọ̀ loud. Arizona SK. Dákun fún mi lọ́jà o, fún mi lọ́jà. Jọ̀wọ́ fún mi lọ́jà o, fún mi lọ́jà. Dákun fún mi lọ́jà o, fún mi lọ́jà. Dákun fún mi lọ́jà o, jẹ́ kí n gbọ́jọ́.
Jíjẹ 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 mi. Báwo ni ìyàwó mi?
Fine ma.
Ó máa pretty gan lóòótọ́ kẹ̀.
Yeah.
Ah, ah. Báwo ni everything?
Fine, thank you ma.
Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà ma.
Ọmọ olúbo ni wọ́n?
Abẹ́òkúta ni ma.
Níbo ń bẹ̀?
Ìjàyè ni ma.
Yíwà. Mọ́mí ẹ̀ wá ń kọ́?
Wọ́n wà ma.
Bó ní ìlú táwọn?
Ondo ni ma.
Ondo yẹn nice. But àwọn Abẹ́òkúta nǹkan burúkú ni, má jẹ́ kó dáa.
Ọkọ ẹ ti ṣàlàyé fún mi, ó ti sọ pé tí bá rí ẹ o fáìn, ó ṣe mo dẹ̀ bá bẹ́ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lè mú gbélé ọkọ, ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọkọ ẹ.
Yes, ma'am.
Ìwà yín lábẹ́òkúta, tọ́jú ẹ o. Wọ́n lò wá Abẹ́òkúta fáwọn bí o. Orí àwa náà ò pé o. Torí ẹ bá pé orí wa máa pé. Kí ló dé tó ń mojú mi? Jẹ́ kí báyàwó ẹ̀ sọ̀rọ̀. Torí ẹ ò bá dẹ̀ pé àwa rí, àwa náà rí wọn o. Bọ́ gbogbo ìgbà tí Ọlọ́run bá ń jẹ́ kórí ẹ máa pé, orí tiwa náà pé. Ìyàwó mi, kò sí problem. You're welcome to our house.
Thank you, ma'am.
So long as you're going to be well behaved.
I will.
But mi bá ní kó feel free, but tí bá ní kó feel free, ó máa ba remote jẹ́ ni. Ó dẹ̀ máa kán pa kínní toilet. But tó bá ti need nǹkan, jẹ́ kí n mọ̀.
Okay, ma'am.
Tó bá fẹ́ jẹun, just let me know. O lè lọ fáwọ̀ àbí kó lọ kán pa gas. You're welcome to my abode, dear.
Thank you, ma'am.
Orí nǹkan mú wálé ọkọ mi.
Ọmọ yéé, ọmọ ilé payọ. Sórí wọ ni ọmọ àbólówó, ìwọ ni OBO. Sórí business yẹn, ìwọ kọ́ lọ ṣe náà. Tó bá ti wá huge, tó tí ó ti yọwó dáadáa, kò yẹ ẹsẹ̀, àwa náà kówó sí i.
Ọ̀rẹ́, òótọ́ ló sọ. Sórí kọ́kọ́ bẹ̀rẹ̀, tó bá ṣe, tó bá júnà tán. But problem tèmi rí o, òun ni pé tó bá ọbẹ̀ yẹn bá ti jiná, ṣó máa jẹ́ ká mọ bóyá ń lọ?
Ah ah, ṣe bá jọ wà ní. Ẹ jẹ́ ká jọ ṣe. Ẹ jẹ́ àjọ ṣe, tó bá dẹ̀ máa di pé ó wọ mi, àjọ wọ mi pọ̀.
Àjọ wọ mi pọ̀.
Ẹ̀yẹn náà lọ.
No, no, no. Ìmọ̀ràn ẹ̀dá kò ṣe tẹ̀lé.
Ah ah.
Yẹ́ kò ṣe tẹ̀lé.
Who is there? How are you? So.
I'm fine. Uncle Casey.
Damsel, how are you now?
Fine.
Ṣé wàá okay?
Fine.
Wo wo wo, àjímọ̀rì nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni pé ebi ń pa wá.
Ẹ jọ̀ọ́, iṣẹ́ ògùn mo gbà. Ẹ jẹ́ wọn kitchen lọ kí báyìí lọ. How are you?
Olóògùn ni kò ṣe olóògùn.
Ṣé máa jẹ?
Sure, I want. Wọ́n mi kọ́.
Wọ́n mi wá o.
Okay. Hey, àbí.
Ọmọ gidi ni.
Ẹ̀hẹ́n, kí la conclude sí báyìí?
Báyìí sọ yẹn náà ni.
Ọ̀gbẹ́ni délé kó tó sùn, má máa sùn joint mi o. Gbọ́. Ó ń wèrè. Kọ́sítọ́mà parí láìta o, ẹ̀sìn pẹ̀lú pẹ̀lú láìta yẹn o. Ìfẹ́ wa tí o, mo ẹni mo fi ra láìta èdè o. Ìfẹ́ wèrè. Ọ̀pọ̀sọ̀ máa sùn o.
Láàgbó lórí burúkú ló jẹ́ lọ kọ́ bọ́ ṣe ń yígbó, ṣé màá máa yígbó fún gbogbo
Láìta wẹ̀yẹ náà yàn láì.
Ẹ̀ẹ́dẹ̀ má fà
á. Ọkọ̀ Ariwo ọjà yín lè pa àkọ́dọ́jà tèmi.
Kò mọ́ láìtì.
Ọmọ náà. Àkọ́sọ̀ bẹ̀bẹ̀ ti rìn. Mo jẹ́rìí ọ̀nà ayé mi kọ́ ti ṣe létòlétò lẹ̀.
I'm done with this. Let me take another one.
No, just wait for me to finish this one.
Why now? This now.
No, then sùúrù kí n ṣe lè tán. Àbẹ̀ ṣe lè.
Need it now.
Ẹ jẹ́ kí n parí ilé ìjẹun start.
Mo fọ́ tán ni o.
Ọmọ ìyẹn gan rún.
Mo tọkọ tìyàwó wọ́n ń gbọ́jà, wọ́n ń jọjà. Ah, wàláì mo gbàdúrà kí n fẹ́ rú ìyàwó ìsílẹ̀ ni o.
Mo ń gùn mi.
Wàláì tàlẹ́ mo àgbà mo sọ pé màá lábúrò mi tí òun náà máa jọjà.
Kí ló wá ṣe yẹn?
Mo fẹ́ fẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Èrò nìyá o, fẹnu wú géètì ni o. Kí ló ṣe é tó ṣe rádaràda? Wá ṣé ojúlé wọn ni tó fi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, ṣé wà tí wọ́n jọ ń gbé ni? Àwọn máa ṣe báyẹn, stop ṣe bẹ́ẹ̀. Sájọ́rì.
Ara yẹ́ òkè máa ń balẹ̀.
Ṣé nǹkan yọjà yín? Ṣé ọmọ yóò wó mi? Mi ìfẹ́ wéèrè o, no story o. Ọ̀gbẹ́ni àwọn àtọ́yìn lọ ni.
Mọ́mí, mo wá rí o.
Mo gbọ́ tí ọkọ.
Ó dà pé màá ní láti wáṣẹ́ síbòmí.
Kí ló dé?
Because ọ̀rọ̀ daddy àti àwọn staff wọn ò fẹ́ yé mi. Wọn ò tẹ̀ ní sí èdè company daddy rárá rárá. Ọ̀rọ̀ wọn dàbí pàtẹ́pọ̀ tí mo wá ara wọn. Nǹkan tí bá sọ báyìí kò láṣẹ nínú company bàbá mi.
Kí mo wá jọmọ wọn fún?
Ọkọ mi.
Má.
Kí ló fẹ́ wá ṣe lọ bòmí fún?
Àbí?
Ṣé èèyàn máa ń ní ọkọ ńlẹ̀ tó máa fi yín họlẹ̀ ni àbí tí èèyàn máa fọwọ́ họlẹ̀? For you to be in your father's company, there's a reason for it. Èèyàn kì í lọ́kàn lé kó fọwọ́ họlẹ̀. Àwọn staff tó ní wọn gbọ́dọ̀ sí ẹlẹ́nu, èèyàn máa feel intimidated because ọmọ oní nǹkan ti dé and you're a graduate. That is one. Two, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Wọ́n á ṣe bẹ́ẹ̀ because ọmọ ibi tó ń lọ. Wọn dẹ̀ mọ mission ẹ̀. Bàbá ẹ̀ torí tí ò bá wọn wí sí tó ní wọn mọ wá ara wọn, kì í ṣe pé wọ́n mọ wá ara wọn. Bàbá ẹ̀ position ẹ síbẹ̀ yẹn kó lè rí kúlẹ̀kúlẹ̀, kó lè rí everything, kó lè mọ gbogbo ẹ̀ ni. There's still gonna be a time he will say it's not working again. So that you won't be a stranger in your father's company. It is your father's company, it is your father's property, and it is your property. Sùúrù báyìí ló máa fi bá wọn ṣe. With time, they will be used to you. It is strange because, I mean, you're coming in and they see you like a threat, but you're not.
Àti wípé níbo lẹ ti fẹ́ wá ṣẹlẹ̀?
Máa rí iṣẹ́, iṣẹ́ pọ̀.
Níbo lẹ rò pé ti máa ríṣẹ́?
Ah.
Ẹ jẹ́ kí n sọ fún yín, inú ilé ẹni lèèyàn ti máa ń jẹ́ òkúta onídòdó. Ẹ fẹ́ wá ṣẹlẹ̀, ẹ fẹ́ fi company bàbá tí yín lọ, ẹ wá fẹ́ wá ṣẹlẹ̀ síbò. Tẹ bá dé ta, ẹ ṣe ń complain ní company daddy. Tẹ bá dé ta, ṣé mo kọ́ tójú yín máa rí? Ṣé ẹ wá rò pé àyè máa gbà yín tẹ bá dé ta, ẹ máa ríṣẹ́? Ẹ̀yin tẹ́ lámùmára ní company daddy, lẹ máa lọ ní àmúmọ́ra níta.
Company that táwọn staff ò gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Wọ́n máa gbọ́rọ̀, má ronú bẹ́ẹ̀.
Wọ́n máa gbọ́rọ̀ sí yín lẹ́nu.
Má ronú bẹ́ẹ̀. Bàbá ò fẹ́ kán ṣe ẹ́ńkà ní òṣè sọ̀rọ̀. Tó bá jẹ́ kán lọ náà nǹkan lẹ̀ fún tẹ́sẹ̀ ń wú tí gbogbo nǹkan wú. Ó di máa wú máa bẹ́.
Mummy, ẹ̀yin náà lè máa bá daddy sọ̀rọ̀.
No, má tiẹ̀ bá a sọ̀rọ̀. Àti pé I will find time and just visit that place and.
Bàbá ọkọ mi, èmi ni mo ní kẹ́ ẹ yọjú sí mi. Nítorí pé títóbi àbá máa dégbò, onígànbí là ké sí o.
Kò sí rọ́ńbẹ́.
Wọ́n dẹ̀ ní kángun kángun kángun. Àkó arapa ló kángun séru ọ̀run.
Kò sí rọ́ńbẹ́, ọ̀tọ̀ ni.
Ọ̀rọ̀ ọmọdé yìí, òun mọ̀ Tòròmọ́lá.
Tóró, kí ló tún ṣe?
Wọ́n ní bọ́mọdé bá tó lápò tó ló ń nápò. Ẹ wo bó ṣe tó o. Ẹ wojú orí ẹ. Ẹ wo àwọn irọ́ tá a jọ bí wọn. Ọlọ́mọ kan ti gbé dání oní méjì. Mo dẹ̀ sọ títí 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 fọmọ mi. Mú ọkọ wálé. Jẹ́ àmẹ́ni tó fẹ́ fẹ́. Bó o bá mú wálé náà, jẹ́ ká ṣe pápápá. Kẹ́ ẹ gbálé ara yín lọ. Kẹ́ lọ máa ṣàbíyamọ fúnra yín. Ṣé lọmọ yìí kétí ikún sí mi? Mọ́kọ wálé, mọ́kọ wálé. Ó kétí ikún sí mi. Ó tẹ̀ lóhùn mọ́ ẹnìkan wálé ńgbà kan. Ó da ẹ jẹ́ kẹ́ni ọ̀hún kó dúró re. Bí a ò bá ṣe ṣe ká ṣe. Bí ò bá dẹ̀ ṣe ṣe ká ṣàdúrà fún wọn kó gbalé ara wọn lọ.
Ó dà, ó dà.
Ó ti sú mi ni mo ṣe ní kí pè yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ rí ṣe rí ìjọ tí ẹ̀gbọ́n mi ti fẹ́ wọnú ilé ni mo ti rí i pé ìyàwó tó dáa ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ̀yin lẹ máa jèrè àwọn ọmọ ẹ̀. Nítorí ẹni tó bá sebẹ̀ ló máa jẹ nǹkan. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ máa jèrè ẹ̀. Bó náà ṣe wà, ó máa létí ìgbọ́, ó sì máa láyà gbàṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tóró, jẹ́ ẹ̀sán kọ̀ọ̀kan fún ẹ.
Sá.
Ọmọ tí ìyá bá fẹ́ràn ló máa ń bá wí o. Sórí nǹkan tí màmá ẹ̀ sọ yìí kò ì pọ̀jù o. Òun náà wo rẹ̀ wúrà ẹ̀, ó ti dàgbà. Àbí kò ló ti parí skul ẹ̀, kò ti ń ṣiṣẹ́. Lẹ́yìn tí ẹ̀ bá ti ń ṣiṣẹ́, kí ló tún kù? Kó mọ́kọ wálé ká ṣe ìyàwó fún, kó ló máa gbégbé àlàáfíà ni.
Ẹ wo daddy, ẹ má dá nǹkan tí mummy sọ lóhùn. Ṣe bí nínú ọ̀rọ̀ tó sọ ń sìn, wọ́n ní àwọn ọmọ ẹni tèmi àti ẹ̀jọ́ ń ṣe wọléwọ̀de. So kí ló wáá fa ọlọ́kọ dé yìí tó ní kí n mọ́kọ wálé, kí n mọ́kọ wálé? Wọ́n ṣáà ti mọ ẹni tí mò ń tẹ̀lé.
O lè máa mú ènìyàn wálé bíbà dáadáa. Má tẹ̀lé wa sínú ilé.
Yes.
Ẹ gbọ́, ìyá tó rò.
Èmi mọ̀ bí aláìmọ̀ ni o. Ẹbí mi pé kí nìdí? Ẹ jọ, ọdún wo ló ti mú wálé? Ọdún wo ló ti ń tẹ̀léra wọn gọ́gọ́gọ́gọ́ tọ́jú oyè sàmútẹ̀lá gbígbéda? Ọdún wo ni wọ́n fẹ́ fi tẹ̀léra wọn yẹn gbà náà? Ọdún mélòó lẹ fẹ́ fi pilẹ̀ wèrè? Ìgbà wo lẹ fẹ́ já?
Ọlọ́run jẹ́ kí wọ́n ya wèrè ìyàtọ̀ ẹ̀dà àrọ̀ ni òbí fi máa ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Wọ́n fi pòwe bó ti fi sọ́kò jẹ ẹ̀ka kú la pàtó là mọ́lẹ̀.
Ẹ tòrò tòròmọ́lá tòròmọ́lá, ee ee, sọrí ọ̀rọ̀ tí yẹ ń sọ kò tí ì pọ̀ ju o. Jẹ́ sọ nǹkan fún ẹni tí ò yẹ rèé o. Sórí ilé obìnrin kì í pẹ́ ṣú o. Ìgbà díẹ̀ lóbìnrin ní o. Tó bá tètè ṣe tó máa ṣe báyìí, tẹ́ ṣe ìyàwó tó bí nǹkan tó máa bí kó wá máa padà á máa ṣe sísí kò bá dáa. Ṣé sọ fún mi, ṣàrúgbó náà fẹ́ máa fi bímọ tiẹ̀ ni? Àbàrúgbó ló fẹ́ máa fi tọ́mọ? Ohun tí màmá ẹ̀ ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ farúgbó tọ́mọ tàbí farúgbó bímọ, ìbájọ́kùnrin ó máa yẹ ọkùnrin, kó máa yẹ obìnrin. Obìnrin mi ìbáyìí sí àlejò ẹ̀ tó bá pọ́mọ 40 ọdún àlọ́.
Àwọn iná kùlù já ìpínlẹ̀ báyìí.
Aláàádọ́ta ṣọ̀wọ́n sí i. Ìwọ lọ yọ kúrò nínú lọ yọ ọjọ́ orí ẹ kúrò ní 40 ọdún, wàá rí i pé ṣéǹjì ló kù.
Ẹ tòrò.
Lóde kò ságàn ọ̀ràn mi.
Olóòtú gbọ́. Mo wá fẹ́ kó o promise mi sìn pé ohun tí màmá ẹ̀ ń sọ yìí o máa ṣe ní kíákíá.
Mo máa ṣe ní kíákíá.
O ti ṣèlérí fún mi o.
Mo ti ṣe sàn.
O ti ṣèlérí fún mi o. Ìyá tòrò.
Bóyá kó sọ àkókò fún yín.
Ẹ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fà kókó lẹ̀, ẹ fà kókó lẹ̀. Ṣé mo ti ṣèlérí fún mi báyìí? Kò lókè mi lẹ́yìn ọ̀run, ṣé bí mo kún bàbá fún? Kò lókè mi lẹ́yìn ọ̀run, kò lè purọ́ fún mi. Ẹja fún gbà díẹ̀.
Èkó.
Àpáṣà.
Ọmọ ìyá mi, ló ń bọ̀, ó jẹ́ ń sùn.
Ọmọ ìyá mi. Àbà.
Ọmọ ìyàwó mi yẹn ni wọ́n kàn bá mi gbọ́ ọkọ bí kí n má rè, kí n má rè, kí n má rè. Lóòótọ́ wọn tí mò ń fẹ́ mo kó jẹ, ó love mi, á love ra wa gan. Àwọn mi tí rẹ̀ di gbogbo àwọn nǹkan tó ń gbé wá yẹn.
Ò tí rẹ̀ dì pẹ̀lú èjì ẹ̀yìn náà.
Mi tí rẹ̀ di Ọlọ́run.
Ọmọọba kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ. Yorùbá ń tàn wá ni o. Tó bá lọ wọṣọ oní starch nínú òjò, eṣinṣin máa kun ẹrùn. Ó yẹ táìmù tó ní iná ló lè ṣe nǹkan ẹ̀. Ìgbà tó ti mọ̀ ẹ́ pé ó láìka ọmọ yẹn gbé tó fẹ́ kò yí sí kí wọ́n tó ríru ọmọ bẹ́ẹ̀ yẹn o. Ọmọ tó máa wà pẹ̀lú yàn tó ń ṣe nǹkan téèyàn ń ṣe tẹ́jọ́ ń ṣe nǹkan kan náà ó ti mọ̀ ọ́ tán. Tó bá dá àwọn ọmọ olòṣì kan ni bọ́yì ti rí ẹgbẹ́ fine boy tó tún wá láti ibi tó dáa tó ti rí ẹ̀yẹn ọmọọba wọ́n máa máa tàn ẹ́ ní o. Wọ́n máa máa jẹ ọjà, wọ́n máa sọ fún ẹ pé àwọn ò gbóòórùn ọjà rí. Wọ́n máa máa mutí, wọ́n máa sọ fún ẹ pé omi làwọn máa mu. Àgàgà bá lọ pàdé wí àwọn ọmọ kan, ọmọ wèrè àṣàbí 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 ẹ̀gbọ́n àbẹ̀fẹ̀ tó bá lọ pàdé wọn, wọ́n máa ṣe bí ọ̀dẹ̀ ni, wọ́n dẹ̀ ń gbọ́jà, wọ́n dẹ̀ ń mutí, ọtí tó lè mú ọkùnrin ò lè mú. Tó bá lọ kó sọ àwọn ọmọ ìrọ̀lẹ́ la máa ń wẹ̀, alẹ́ la máa ń fàìn, tàbá rí pàrọ̀ nínú wọn máa ń dùn. Tó bá lọ kó sọ wọn, àgà kó bá lọ lo ká máa ń ta fún ìyá ẹ̀, tó lo ká máa ń ta fún ìyá ẹ̀, wàá talé wàá tọ̀nà. Táìmù tọ́lọ́run bẹ́ẹ̀ ṣe orí ọmọ bíi tiẹ̀, ẹjọ́ ń jẹ́ ẹjọ́ ń mú ni. Tó bá ṣe báyìí òun náà ṣe báyìí, òun ló kò fẹ́. Tó bá yẹ kéde ìbọn ọmọ ẹ lọ́wọ́, kò sọmọ́ ń ta mọ́ o, kò sọmọ́ ń ta mọ́. Àwọn tó kù ń ta sí sẹ́ta àwọn yẹrẹ kò ní ọkọ̀ kéré lójú ni.
Tí má lọ fẹ́ǹsì tó lọ sí pé ń kọ́ ń gbọ́ ọkọ wá ń kọ́.
Gbọ́ kọ́wọ́ tó gbó ti mọ̀ láti ta, ó ti fi gbogbo ara ẹ̀, ó ti fi hàn ẹ́ pé bóun ṣe rí rèé. Pàápàá tẹ̀ ó máa máa mu gbó, ẹjọ́ ń mú ni, ó máa máa mu tí ẹjọ́ ń mú ni. Irú àwọn bẹ́ẹ̀ mọ̀ pé ọlọ́tí ò kì í ronú, ọlọ́tí ò kì í jà, kò lè bẹ́ẹ̀ jà. Tó bá ti mú gbó tẹjọ́ mu gbó tó bá kàn lè ṣe máa reason. Ó yí ẹ.
Nǹkan tó ń jẹ́ kó yé mi sí kí n gbọ́ nǹkan tó ń sọ fún mi lé.
Iye ọmọ yẹn da fẹ́, ọmọ tó da ni. Tó bá kó sí àwọn àṣàbí àjọ àdákò ni o, ìwọ ló máa dájọ́ àwọn ọlọ́wọ́ máa kó o.
Arizona SK dákun fún mi lọ́jà o, fún mi lọ́jà, jọ̀wọ́ fún mi lọ́jà o.
Babe, mi ò ní pé kó má marry o, because ìwọ fúnra rẹ̀ o kì í ṣọmọ kékeré. But Ọláyẹmí tó fẹ́ fẹ́ yìí kò ń ṣe good advice at all. Ó mọ ẹni tó ń fẹ́, ó mọ̀ wípé onígbó ni, tó bá ti mu kò sí nǹkan tí kò lè fà á. Fagbó lè ní fagbó lọ́la, ṣe gbogbo ẹ̀, gbogbo orí ẹ̀ máa máa ya ni.
And hey babe, àánú ìtìtì ẹ̀dẹ̀ ló ń ṣe mí o. Kí lè ṣe pé bí àmọ́ wà against nǹkan tó ń ṣe, àánú ẹ̀ ló ń ṣe mí. Because tó bá fagbó lọ́jọ́ kan, kó kọ̀ mú flower vase àbó mú ọ̀bẹ, ó fi gún ẹ àbó fi fọ́ orí ẹ, ó mọ̀ pé àwa ló máa pè. Mi ì dẹ̀ fẹ́ kú, mi tí ì fẹ́ kó kú.
But báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Kí ọkọ mi fagbó kó fi fọ́ mi lórí. Ah, oh, sórí Ọláyẹmí àti igbó tó ń fà. Kò ń ṣe pé ó máa ń mu tó máa ń misbehave. Ó kàn jẹ́ pé nǹkan kan ló kàn máa high and but ẹ mọ̀ nǹkan, mo mọ̀ pé pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe ń sìn, mo ti ń rí changes díẹ̀díẹ̀, ó ti ń change.
Ó máa change, ó máa change náà ló ń pariwo láti ọjọ́ yìí. Ah ah, kàkà kó sàn lára ìyá àjẹ́, ó fi gbogbo ọmọ bí obìnrin. Ṣé márèjì wa jẹ́ ọjà ni tíyàn máa lọ tó máa dé? Ó jẹ́ èrò ró dáadáa o, torí pé kò séèyàn tó máa bẹ gbé bẹ̀, ìwọ nìkan náà ló máa gbé bẹ̀. Jókòó kó ronú ara ẹ̀ dáadáa tó bá kù wọ nìkan.
I know, I know, ẹ má worry. Ṣé rí gbogbo nǹkan tí mò ń ṣe fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ń rí àyípadà dáadáa. Yes, mo dẹ̀ gbàdúrà pé kí changes yìí kó wà permanent.
Babe, a ní choice. O ti sọ pé baby ẹ ó máa change, ó máa change.
Ó ti change.
Change ló ń sọ. Ọdún ṣá, since o sọ pé ó máa change, kò sí problem.
Yeah,
Because a lè fi tipá mẹ́ṣin lọ sódò, a lè fi tipá fún lómi mu.
I know.
So choice ẹ ni, àwa náà abẹ́ fàdúrà tì. Ànísìn tó bá ti yé gùn ẹ. Ó ti yọ̀rọ̀ ẹ̀ ti tà wá. So aṣọ gbogbo ẹ̀ bó ṣe máa ṣe wedding ni àwa gan fẹ́ ready láti bẹ́ẹ̀ ṣe preparation. Torí àsìkò tó nídìí wàhálà lélẹ̀ àwa láti wọ́n ti bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí.
Ó mà wá ga o. Ọlọ́run á jẹ́ ká dé ní ọjọ́ kan kó jẹ́ pé company yìí irú ẹ̀ là máa bá ń lẹ̀. Àbí ká wà lẹ́nu iṣẹ́ tó jẹ́ pé gbogbo bíbà yìí á dédé gbiná mọ́ wa lórí.
Ọlọ́run mà ní jẹ́. Kí ló rí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ṣé wo rí ìwà tọmọ ọ̀gá ń wù ni? Tó bá máa rìn sí apá ọ̀tún, igbó ni. Bó rìn sápò òsì, sìgá ni. Tó bá wá rìn síwájú, loud ni. Débi pé àwa tí a fagbó gan, ìgbà míì tí èéfín yẹn bá kó síyàn lórí, èèyàn á máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ ni tó bá délé.
Ó máa ṣe ọ́ ẹ́ àbó rí ọmọ tí wọ́n fi owó iyebíye rán lọ sílé ìwé tó wá di ọ̀jẹ̀ ẹgbẹ́ ọ̀fàgbó. Àtùpọ̀ ń rí ìdí ààrẹ, ọ̀gá dẹ̀ lè máa mọ̀. Ká ní mi àti wọ́n dẹ̀ close ni, ṣebí màá lọ sọ fún wọn. Wọ́n dẹ̀ lè wá nǹkan ṣe sí i.
Ẹ̀hẹ́n, ọmọ wọn ń fagbó. Ìyẹn ò lè, òun ló simple jù láyé yìí. Wàá kàn ní à, ọ̀gá o, chairman sir, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rí yín. Mo fẹ́ pè yín sákìyèsí kan ni. Ọmọ yín o, Mr. Yusuf. Pẹ́pẹ́sẹ́ o, wọ́n ń fagbó o.
Èèyàn burúkú ni ó mọ̀ pé mi ní lè sọ̀nà.
Well, nǹkan tèmi kan rò ní pé èèyàn kan la lè sọ fún, which is Dárasími. Ṣé mo pé òun súnmọ́ ọ̀gá? Nítorí tá a bá ní pé kinní yìí ó kàn wá, irọ́ ni o. Ó lè dìgbà kan báyìí. Àti pé ṣé mo pé àwọn tó bá ti ń fa nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá ti wọ̀ wọ́n lára, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa gbé nǹkan ní àwọn òbí wọn ta, even tara wọn. Tó bá wá dédé lọ ta company yìí, táwa ò bá rí salary gbà, kí ló kù?
Iṣẹ́ ti parí nìyẹn. The best thing ni pé ká wá bá ṣe máa sọ fún Dára, ó lè sọ fọ́gàá ni.
Ìyẹn náà ò lè bọ̀, àmọ́ báwo lèèyàn ṣe ń sọ orúkọ ẹ̀ mọ̀ pé Dára náà mi understand bóyá kò rí ni, kò yé mi.
Wo àtùpọ̀ ń rí ìdí ààrẹ.
Jọ torí Ọlọ́run, mo gbọ́ wọn ní òun fàgbó ní ọ́fíìsì daddy ẹ̀. Ó wá ní káwọn ará ọ́fíìsì respect ẹ. Wọ́n ní ṣe ló máa lọ gbó lọ́wọ́ kiri báyìí. Tóun ó sọ bẹ́ẹ̀ di pẹ́pù tán ti ń fagbó rìn. Wò ó, máa jọ ẹ́ lójú, mò ń bá ẹ sọ̀rọ̀ pọ́n ló fagbó, òun wúlé. Náà mo bí ẹlẹ́rẹ̀. Èmi nìkan àbò lórí burúkú lélẹ̀.
Mọ́mí, mọ́mí, ẹ jọ̀ọ́.
Mò ń bá ẹ sọ̀rọ̀, ó ṣe ó lé pọ́npọ́npọ́npọ́n.
Mọ́mí, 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 please.
Ẹ̀ẹ́ abájọ torí ẹ̀ tí bá fẹ́ wọ ẹ wálé, o máa sọ fún mi pé kí n má wà.
Mọ́mí, ẹ calm down.
Ẹ o fẹ́ kó ṣì lọ ni. O fẹ́ jáde, o fẹ́ lọ ibì kan, o fẹ́ ṣe. Ṣé èmi ni mo bẹ̀ sọ̀rọ̀ ló ń dè sọ́run. Èmi mo bẹ̀ sọ̀rọ̀ pé òun fagbó, òun fagbó, pé náà bàbá ẹ̀ igbó àtòkùnkùrò mò ń tà tẹ́lẹ̀ tó wá fẹ́ ọlá ló yí mi padà. Òun fa ìwọ fagbó. Very good. Èmi kàn wá bẹ̀rẹ̀ sí fagbó pẹ̀lú ẹ. Ṣe bọ́ ọmọ gbọ́fà? Máa fa pàṣàpàṣà gbó mọ́ ẹ lọ. Ṣé èmi ló ga?
Bọ̀dá mi.
Èmi ló ga.
Mọ́mí, no, mọ́mí.
Filẹ̀! Èmi ló ga pa.
Mọ́mí.
Èmi ló ga pa.
Mọ́mí.
Ọ̀gá wa kò ní bàjẹ́, ọ̀gá wa ó ti balẹ̀ pẹ̀pẹ̀. Ọlọ́run ànábì gbogbo Chicago ní gàtà ìdí ọmọ owó labí ó balẹ̀ pẹ̀pẹ̀. Babátúndé David ọmọ Fàṣásí, Ọlọ́run àkáǹtì mi ó ti ń róòlù, ó ti ń jubilate. Ọlọ́run apẹ́lógún Akeem ò ní wálé Ọlọ́run ọba. Èsì gbogbo Àlímọ̀ṣọ́ wàá ti máa gbọ́. Ọlọ́run ó balẹ̀. Ọlọ́run àkáǹtì mi ó ti ń yí biribiri, ó ti ọmọ pẹ́gàn máa lọ gbádùn nígboro lọ́wọ́ Ọlọ́run. Olúùlù MC Olúọmọ ó pọ̀. Ọ̀gá kò ní bàjẹ́ Ọlọ́run, mo really appreciate ọ̀gá. Màá pè ń padà ọ̀gá. Ọlọ́run ọ̀gá kò ní bàjẹ́.
Ẹ gbé bọ́ọ̀dì ní ọmọ ìyá mi. Ó yà náà máa múra náà.
Ọlọ́run bàbá ọ̀gẹ̀dẹ̀.
Ó pọ̀. Ń gbé bọ́ọ̀dì tèmi ni àwọn múra létà.
Ọlọ́run yẹ wọn bàtà ṣàjẹ́rì Ọlọ́run ẹ fún wa lọ́jà.
Ó yà náà wàá ṣeré bí. Ah, bébí ó dẹ̀ ká rajà dání o, jẹ́ ká rajà dání lọlé.
Wọ́n má jara kankan, jámalọ, jámalọ, jámalọ.
O sure? Okay.
Sójì. Àníjà.
Ọlọ́run.
Tó bá ń gbọ́ sákọ̀rọ̀ ṣẹ̀sí gbangba.
Ọlọ́run.
Àwọn oníṣẹ̀sì tó ká ti bẹ̀rẹ̀ sí ṣáàmù.
Ọlọ́run.
Ẹ jẹ́ fún mi ní ọjà ń bẹ̀ ẹ jọ ilé ìgbà ló wà ní o.
Irú ọjà wo ló ń wà?
Gbàgbó mi ìgbà wọn bíbí ọmọ máa mú wá. Ẹ kíláwó lè sọnù, wọn máa dún ẹ lọ́wọ́. Ó yá, mo ti sọnù. Aláìpọ̀.
Áńgẹ́lì ewé o, jẹ́ kọ́ ọmọ mi dàgbà. Hey, yeah, sit please.
Yes, sir. Ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bá yín sọ, Mr. Ọláyẹmí Yusuf mo fẹ́ bá yín sọ.
Ṣé kò sí?
Kò sí. Ó kàn jẹ́ pé wọ́n wo àwọn ìwà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Who is there? Oh, baba, baba. Oh, baba. Yeah, mi gbàgbé.
Sir, mo ní kí wọ́n á rí yín pa àwọn client mo ní meeting pẹ̀lú by 2 p.m. so ká lè conclude kí tó lọ rí wọn.
Oh, okay, no worries. Ẹ mi bọ̀. Ẹ bí nǹkan tá à ń sọ lọ.
Hmm?
À ń sọ kọ́kọ́ lọ.
Oh yes, ìyẹn.
Okay.
Èmi kàn tẹ̀ fẹ́ sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá kí n padà wá, kí n wá bá yín sọ, kí n má máa sọ ní office period, work time.
All right. Okay. Sure, okay.
Bẹ́ẹ̀.
All right. Okay, lè má lọ.
All right.
Ẹ mo ń gbọ́ sí ẹ.
Tòrò, ó ti ń mu gbó.
Igbó nìkan kan bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bó ti mú bó ló ń fa sìgá ló tún ń ta fẹ́ ẹ̀dẹ̀ náà fẹ́ ṣù lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó ẹ̀ ń tò gógóró, àwọn méjèèjì àtọkọ wèrè tó lóun fẹ́ wọn gan fà á ní.
Tòrò,
Igbó la bí ni.
wọ́n tẹ̀ tó fi tó mi létí pé gbogbo àdúgbò lè fi mu gbó káàkiri.
Ẹ wo dádì, awo òun gbó o. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a máa ń fa smoke. Ẹ mọ̀ kéèyàn kọ́ jókòó ká fi nǹkan.
Ẹ sọ fún mi, kí ni túmọ̀ smoke, kí ni túmọ̀ igbó?
Kékékéké kí ni yóò bọ́ bàbá ọkọ mi, ẹ má wò mí hàn, kí ni yóò bá lára mu àwọn ẹ̀ ti lọ ẹgbẹ́ tuntun
Wò ó, ọ̀rọ̀ ẹ̀ ti yé mi.
àwọn ẹ̀ ti lọ àwọn gbò àgbọn tètè
Tòrò, wò mí dáadáa, wá jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ lénìí.
lọmọ tó bèbí.
Ó mọ̀ mí o. Ìgbà tẹ́gbọ́n mi wà láyé, ó mọ̀ mí dáadáa. Àbí bẹ́ẹ̀ kọ́?
O ṣàmọ̀ mi dáadáa. Wà wò láti sìn lọ. Mo fẹ́ fún ẹ ní last warning. Ṣùgbọ́n wọ́n ti fẹ́ ṣe fún ẹ. Mo fẹ́ fún ẹ ní last warning. Two options ló wà nílẹ̀ fún ẹ. Ìsáídà kò fi igbó yẹn sílẹ̀. Ṣó ń gbọ́rọ̀ mi? Àbí kí wà àti ọkọ ẹ tó pè lọ́kọ yẹn, àbí kẹ́ ẹ fi ra yín sílẹ̀. Otherwise, wàá rí ojú pípọ́n mi.
Ẹ ibo ti ṣe mí.
Kí ló ń ṣe yín náà?
Bàbá ọkọ mi, ó lè ṣe mí. Tó yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí ni kẹ́ tún jẹ́wọ́ agbára. Ibi sójà ni bẹ́ẹ̀ bá tẹ̀ ti rìtáyà nǹkan kò gba abẹ́rẹ́ àtijọ́ lára kẹ́. Ẹ jẹ́wọ́ fáwọn eléyìí kí ẹ jẹ́ kí wọ́n da yín ẹ yọ ọ́.
Ok, ìwà àtọkọ ẹ fẹ́ rí true colour mi sìn.
Ẹ jẹ́ kán rí bó bá pé mẹ́ta kan tó pé tírí kan lọ́gán.
Tẹ́yìn bá tún tó bẹ́ẹ̀, ẹ tún continue, ẹ tún máa mú kinní yẹn lọ.
Kò tiẹ̀ gbóná. Kí ni mo rí tí mi ò sọ fún ọ? Ọ̀rẹ́ ẹ̀ má ti mú gbò.
Ṣé yẹn ló wá ń surprise ẹ ni? Kí ló expect in the first place? Ẹ nígbà tí ọkọ ti ń fa àgùntàn tó bá tiẹ̀ bá já irun dandan kó jẹ̀gbẹ́, so kò tiẹ̀ kò wá so surprise èmi rárá. Ìwọ ló jọ lójú, èmi ti mọ̀ pé ìkànnú ẹ̀ máa ṣẹlẹ̀.
Kò tiẹ̀ rí, àánú ìyá oníyà yẹn ló ń ṣe mí. Ìyá arúgbó jẹ́ pé arúgbó ara náà fi bì. Tó bá wá ń drive lọ lọ́jọ́ kankan tó lọ ní accident, tó bá lọ para wọn, á wá sọ ìyá yẹn dàgàn alẹ́. Ibo ni ìyá yẹn ti ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀?
Ọ̀rẹ́ mi olójú àánú, wo á better kó lọ bá mọ́mì ẹ̀, kó lọ sọ fún mọ́mì ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, because àpò mo tẹ̀ ṣe rí picture yẹn, mo ti mọ̀ wípé àwọn méjèèjì wọ́n ti ṣera wọn mú. Mo ti mọ̀ pé bí ọkọ ṣe ń fagbó, ìzídà kíyàwó yẹn kó yọ kúrò nínú situation tó wà, àbí kọ́kọ́ kó fà wọnú igbó tó ń fà yẹn nísìnyí ọkọ lórí mú o. So alihamdulilayi fáwọn méjèèjì. So tí wọ́n bá dẹ̀ ti dọ́dọ̀ mọ́mì wọn, tètè sọ fún wọn kó tètè lọ́wọ́ bó ṣe máa tẹsẹ̀ lébọ̀, because eléyìí kò kì í ṣojú lásán. Bó jọ́dọ̀ pásítọ̀ lọ máa lọ, bó dẹ̀ jẹ́ mosque lọ máa lọ, yìí tó bá máa lọ́nu méjèèjì, because eléyìí ò kì í ṣe love mọ́, this is total stupidity.
Ṣé màá try láti lọ sọ́dọ̀ mọ́mì ní weekend láti sọ fún wọn, because love yìí lágbára.
In fact, wọ́n ní tí eegun ẹni bá mọ̀ ọjọ́ orí ayé atọ́kùn. Gbogbo ètò ní di comma ń bẹ̀ mo ti fèsì, tó ní di full stop mo ti ṣe. You've done a fantastic job. And inú mi dùn, ọmọ bíbí inú mi ló ń gbóríyìn ní iṣẹ́, gbóríyìn ilé iṣẹ́ ìjáde. You've done well. Ọlọ́run àtúbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ lè wá máa lọ.
Okay, sir.
It's all right.
Thank you, sir.
It's all right.
Thank you, sir.
Ẹ ṣé gan-an. Ah.
Kí ló sọ mọ́? Kí ló dé? Láyẹ̀mí, Láyẹ̀mí, kí ló ṣe?
Help, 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 help!
Láyẹ̀mí, yẹ
Help!
ọmọ mi, ọmọ kan tó ṣe ó kọ̀ ní sọ̀rọ̀.
Ó yẹ gbé gbé gbé.
Dára, Dára, nǹkan tó ń ṣe ilé ọ̀rọ̀ tó mo fẹ́ sọ wà important.
Mo ní láti sáré bọ́gà.
Ṣé ọmọ ọ̀gá ti yakú náà nìyẹn?
Kú báwo? Ah, ah, ikú. Irú ikú wo? Ah, ah.
Ṣé òní bó ṣe rí ṣiṣẹ́ lẹ́ẹ̀kan ni?
Ó kàn slump ní náà, ṣe wọ́n ti gbé lọ sí hospital.
Slumber ni. A sọ pé èèyàn rí lulẹ̀ bẹ́ẹ̀, ṣé òpópó já nìyẹn? Ó já ní. Kò ló máa ń ṣèyàn bẹ́ẹ̀ tó bá ti gbé kòló, tó ti gbé kejì, tó ti gbé ogun ẹ̀ sórí ara wọn, ó kàn máa shut down everything ni.
Ah.
Má jẹ́ kí n tó ẹ, ọmọ ọ̀gá ti lọ o.
Eh?
Àwọn ti rí ilé o, kò ní sọ, ó ṣe wà yẹn. Mi lè sọ ọkọ tó máa ṣe sí ọmọ yẹn ti lọ. Ọlọ́run, ọmọ yẹn ti lọ.
Ṣé wọ́n ń dòde kó kú tẹ́lẹ̀?
Kò ń ṣe bẹ́ẹ̀, bó ṣe máa ń ṣèyàn nìyẹn. Ṣé bí àti ẹjọ́ máa ń sọ̀rọ̀?
Tó ti sọ fún ọjọ́ tó ń fẹ́ kú?
Rárá, nǹkan tó máa ń gbé ni sórí tó bá ti kọ́kọ́ wà lórí level kan, a kọ́kọ́ gbé smoke. Tó bá ti wá ṣe yẹn, a wá fọjà oríṣiríṣi lé, àwọn ọjà oríṣiríṣi. Kó tó ṣe é nìyẹn, kó lóun tẹ̀sán ó ti kú lọ.
Jẹ́ sí wàhálà. Mo kàn dúpẹ́ pé CCTV wà ní ọ́fíìsì yìí.
Oní?
So CCTV ó wà níbí báyìí.
Dára, fọ́ọ̀mù tí fáì yẹn ò ní.
Ẹ wá gba fọ́ọ̀mù àti fáìlì àbòsílẹ̀ wá ṣe.
So save did
Delivery fún yín.
Ọmọ ọ̀gá No, recovery mo fẹ́ sọ pé ọmọ ọ̀gá máa recover by the grace of God.
No, safe delivery fún wọn.
No, safe recovery mo fẹ́ sọ. So màá ti ṣe kí ni ẹ̀tàn lọ́fẹ̀ẹ́.
Ẹ má wulẹ̀ ṣe tán, bóyá kẹ́ wá bá wọn sọ fúnra yín.
Safe recovery.
Àbòsí ló pa mọ́mì yín láyé tó kọ́kọ́ wá. Ọmọ àlè, wọ́n ṣàbòsí ju wèrè lọ, òun ló jẹ́ kí irun orí wọn ta kókó bí ìwọ̀fà jọra.
Doctor, báwo la rẹ̀ báyìí?
Well, we've been able to stabilize him and to carry out first aid treatment on him. But kí náà jọ fà papọ̀ tó fi di tóníbọ̀dé? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní bọ̀wọ́ tó bá ti ń kọjá ìgúnpá, ìjàkadì ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tó bá dọjọ́ mi, tó bá ti ń di ọ̀rọ̀ kólekóle, alágídí oníwàhálà, èèyàn máa sá torí pé mi ò láàárọ̀. And then you need to get me a police report. Torí bẹ́ẹ̀ mo ṣe carry out first aid treatment on him. Please.
Ẹ kò sí wàhálà, a máa lọ gba police report. Àwa náà mọ right wa, kọ́lọ́ máa kọ́ fún kan tí àròkọ fìtàn tá à ń rò jẹ.
All right.
Kò sí wàhálà, a máa padà wá wò.
Yes, police report yẹn láti get it sí mi now.
All right, Kò sí wàhálà, sir.
All right.
Ẹ ṣé gan, All right.
Any good day. All right.
Doctor, doctor, èmi ní sà. Ẹ jọ̀ọ́, báwo lára bọ̀dá mi?
All right, better.
Okay.
But I might need kidney transplant.
What? Kidney transplant?
Exactly. Kì í ṣe nǹkan tó le yẹ, calm down. To be successful, I hope that. But I might need a donor.
Donor?
Yes. And donor yẹn láti ju ọmọ ọdún 18 lọ. And he needs to be living, he or she needs to be living a healthy life.
Okay, sir. Ṣé mo lè lọ rí wọn?
He's resting, you can see him.
All right, sir. Thank you.
All right, see you.
Thank you, sir.
Sister mi, tí n bá gbọ́ yín dáadáa, wọ́n ní kidney problem ní Ọláyẹmí ní.
Àṣírí nìyẹn o.
Ah, that means kidney transplant ló máa ṣe nìyẹn.
Èmi tí ẹ ń gbó ṣorí nígbà tí dókítà sọ, mo wà very very down. Torí mi gan, battery mo ń lò. Ó mọ̀. Pàtó tó wá sọ pé kidney transplant, ta ni máa fún wa o?
Nǹkan tó ṣe
Òun ló wà lórí ẹ̀mí mi. Mo wò pé màá tiẹ̀ sọ fún wọn.
Ah.
Bí wọ́n bá lè tiẹ̀ spare ẹ̀yọ kan fún.
Ah, sir. Ah.
Gbogbo tèmi náà ti kú kúrò.
Bọ̀dá, ẹ rí i pé òótọ́ ni mọ́mì sọ. Ẹ ṣàrí mi, mo sì kéré. Ká ní pé mi ò kéré sí pé bóyá èmi àti bọ̀dá mi pé ajójú ẹgbẹ́. Màá ní pé kí fún wọn nítọ̀dọ̀ mi because ẹ̀gbọ́n mi ni wọ́n, mo dẹ̀ love wọn gan. But báwo ni ẹ́ńjì ọ̀kadà, báwo ló ṣe fẹ́ gbé ti mọ́tò?
Ó tiẹ̀ lè gbé, ó tiẹ̀ lè gbé, ó lè gbé, ó lè gbé, ó lè gbé.
Bọ̀dá mi jù mí lọ Mọ́mì kò lè bára wọn ṣiṣẹ́, kò lè lọ. Ẹ jẹ́ ká lọ ti bọ̀dá. Bọ̀dá àtàwọn sì wọ́n sì sún mọ́ra.
Sister, kò bá wù èmi náà kí n lo kidney mi fún Ọláyẹmí. Ṣùgbọ́n mo kí mo ní spiritual problem. Mi ò dẹ̀ ní láì kí n tún kó spiritual ara tèmi bá Yẹmí. Ẹ bó ṣáà lè lo tọ̀dọ̀ yín náà ni.
Gbogbo yín lẹ mọ̀ pé tèmi pé wọn kò kúrò ní. Kí n dẹ̀ torí kó kúrò ń gbà yẹn yín náà mọ̀. Bátìrì náà tòsí méjèèjì mo dẹ̀ ń manage ọ̀dẹ̀ ni kí n má fi ṣe wàhálà. Bó sórí spiritual problem tó níwọ̀ nìyẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú kidney. Tí wọ́n bá yọ, wọ́n kàn máa yọ sọ́dọ̀ tòun ni. Sórí spiritual problem tiẹ̀ ó máa wà pẹ̀lú wọ̀. Kidney lásán ló ń lọ gbóhùn.
Nǹkan tèmi máa suggest ni pé mo mọ àwọn ọ̀rẹ́ wọn bíi mẹ́ta kan. Bóyá kí lọ bá wọn káwọn yẹn fún ní kidney.
Sórí kí ni mo tiẹ̀ ń wá kidney káàkiri fún? Èmi ni mo bí, èmi ni mo bí Yẹmi. Wọ́n make use tiẹ̀.
Tèmi mọ́mì kò possible.
Yes.
Mọ́mì kò possible. Tèmi bíi ti báwo? Ọmọ ọdún mélòó ni mí? Ẹ fẹ́ yọ èjì kúrò lára mi. Kí ni kí máa gbé?
Ẹ́ńjì méjì ló ní tó bá yẹ ẹ̀gbọ́n ẹ̀ lẹ́yọ̀kan kò tí ì bá.
Mọ́mì kò ṣọ́ bóyá méjì mo ní gan. Èmi kò mọ̀ bóyá méjèèjì ṣe.
Méjì ló wà ńbẹ̀. Èmi ni mo bí ẹ.
Gbogbo nǹkan tẹ́ fi ń ṣeré yìí, ẹ mọ ibi tí Ọláyẹmí wà, inú ìrora ló wà báyìí.
Tó bá jẹ́ nù rora ló wà òde yọ tiẹ̀ lẹ̀. Ó yẹ kó kúkú gún ẹ lábẹ́rẹ́ oorun kó kárí bí yọ.
Níjọ́ ogun bá lè gan o. Tá mo máa rí o, tálákùn fún mi. Níjọ́ ìṣòro bá lè gan.
Ara iṣẹ́ rẹ ni àti ìjẹta ẹ̀
Tá mo máa rí tálákùn fún mi.
jẹ́
Ẹ ṣe sọ́dọ̀ mi.
Ó máa kan lẹ̀ ní pápá o bébì ìyàwó ọlọ́jà.
Adébọ̀ Alpha, kí ló ṣẹlẹ̀?
100.
Èèyàn láìdé ń yọ bọ́ta.
Ó mọ̀ jù lẹ́kọ̀ọ́ lọ. Mo gbọ́ ọ̀rẹ́ Ọláyẹmí, kí ló ṣẹlẹ̀ sí?
Ọláyẹmí.
Àpáṣà.
Àpáṣà ọmọ kidney ti bàjẹ́.
Ọ̀rọ̀ àpáṣà lẹ̀ ń sọ. Wọ́n ti ní kidney problem.
Bọ́sùn.
Àwọn olóyìn burúkú ẹbí wọn. Ní ìmọ̀ṣẹ́, a máa ń bọ̀ ní tọ́ka tún fa nítan ya ni. Kí ló dé lórí pé àjọ ń ṣọ̀rẹ́, àjọ ń jẹ, àjọ ń ṣe nǹkan náà? Kọ́ wá sọ kíkí wí èmi kí wá donate kidney. Èmi tó gbé yá láti bí last 20 years tí mo ti mọ̀ ẹ́pẹ́ ẹ̀kan mò ń lò. Ṣé kí wọ́n bẹ̀rẹ̀ kan tí ń lò kí n mú fún wọn ni?
Àtàyà o.
Baby, you got
Yàrá tà á dúró dúró tà á kù bẹ́ẹ̀. Ń gbé bí àtòpọ̀ pé mi àti ẹ̀ close lọ́ ṣe sọ bẹ́ẹ̀. Mo yẹ kọ́ ipò ojú tèmi dúdú náà. Mo yẹ kọ́ ipò kí ìràn lè mi. Báwo ló ṣe papọ̀ pọ̀ bọ́ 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 tì? Ẹ jẹ́wọ́ tẹ̀lé dọ́gba láéláyé. Àjọ aṣọ pé ọ̀tẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ wù àwọn ọ̀gẹ̀dẹ̀. Ojú wọn fresh.
Ànàyè. Wà wèrè táwọn yẹn ń ṣe wèrè ní èsì ni. Wèrè ní òrùn lèmi ń ṣe, báwo ló ṣe fẹ́ jọra àwọn tó bá tẹ̀ jẹ́ wúsá jẹ́rìí sí àwọn tó pupa ní àyè báwo.
Irọ́ ọ̀rọ̀ òde àpárá bàbọ̀ gẹ̀dẹ̀ èmi kẹ̀ tẹ́mọ̀ pọ́nmọ náà ni wá ojoojúmọ́ là ń gbé náà gorí ọ̀tà méjèèjì tèmi ó ti bàyẹ̀ tán bá gbé fún bóyá wà wọ́n máa pa lójú ẹsẹ̀ ni.
So ìsinyìí ni ọmọ náà àtọmọ èsì èyí tó dúdú àti tó pupa.
Màámi, màámi, wọ́n náà lè help ẹ, wọ́n gba tóbi náà.
A máa ń lo tóbi
Ẹ jọ̀ọ́ yín guys, ẹ jọ̀ọ́, ṣebí owó wà nínú nǹkan tá à ń sọ yìí.
Ẹ ó yọ wò.
Ẹ má worry, wọ́n ti rí ẹni tó máa donate.
Wọ́n ti rí àdáyé kọ́tẹ́ wà o, pìsẹ́ǹtì wà o, ó yà ẹ ṣàpọ̀n.
Baby.
Ẹ àwọn tí o.
Baby. Owó wà nínú nǹkan tá à ń sọ, owó là ń sọ. Baby, owó wà lọ pọ̀ sí ẹ̀ náà. Ọ̀rọ̀ owó là ń sọ yìí o. Ah, ó dẹ̀ mọ̀ pé mi nídìí owó o.
Kúdí ego ọlọ́run ọ̀rọ̀ owó ìsọ̀rọ̀ owó náà ń sọ, Akásùkú.
Jọ̀rọ̀ kí ló mean?
Ṣé kò fi títọ̀ délẹ̀ of course.
Ẹni òmùlẹ̀ ẹ̀rọ o.
You know what? Send this to your dad. Orí bàbá ẹ̀ o. Orí bàbá ẹ̀ o.
Ó bá tán.
Àlàyé.
Níjọ́ ìṣòro bá lè tán.
Ṣọpẹ́, ọ̀rọ̀ tá à ń sọ lọ, mi ò lè ṣe o. No, I can't, mo ò lè ṣe.
But you guys are friends.
Of course, ọ̀rẹ́ mi ni kò ṣọ̀tá mi, bọ́ mi kan lè ṣe ni.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ nìyí, so ó yẹ kí lè help ara yín nà.
Oh.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá solution sọ̀rọ̀ yìí.
Fọpẹ́, mi ò lè ṣe.
Ah, Ṣọpẹ́, ojú wa bí yìí.
Mo ṣì wá gbé. Mo rò pé bóyá mo lè convince yín ní kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ ká wá solution sọ̀rọ̀ yìí.
Convince wa. Ọ̀rọ̀ owó lélẹ́yìn náà, dó mo like owó. Sórí tọ̀rọ̀ tèmi yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Sórí bí yẹn like owó tó, in this case, mo ò lè ṣe. Ṣé yẹ? Kéṣe ọ̀n táìrò.
Ọ̀rẹ́ mi.
Àbó kí ẹ ní nà, kí ló ṣe ẹ? Kọ́kọ́ yọ, kọ́ dẹ̀ gbèsè ni, ṣé yẹ? Wà á dẹ̀ sùn bí ọjọ́ bíi 3 kan sí 4 kan, wà á dẹ̀ wà òkè, ó yẹ.
Ọ̀rẹ́ ti yé mi, ó lè bá mi sọ̀rọ̀ tì, èmi ni mi ní gbọ́, èyí ẹ̀ ń sìn, náà bó ti yá wèrè.
Màá rí ẹ létà, ṣé yẹ?
Ọkọ mi, báwo la rẹ̀ ń sìn?
Ó ti fi kúta díẹ̀ díẹ̀.
Ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo dẹ̀ ni ṣọtí tó mọ̀?
Àìtí rí o. Ẹnu ẹ̀ la ṣe bàbá yìí o. Sórí gbogbo èèyàn tí mo mọ̀ mọ́ ẹ, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ, ọ̀dọ̀ wọn mo ti dé. Tí mo ti lọ bẹ̀bẹ̀ tí mo tọrọ pé ṣé wọ́n lè bá mi donate kidney kan fún un. Kò sí kankan nínú wọn tó ready àti donate o. Ah, even àbúrò ẹ̀ gan, ó ti lọ káàkiri, ó ti lọ bá àwọn tó mọ̀ náà, the same thing. Mọ́mì náà, same result náà ni wọ́n bá dé.
Ṣé tí wọ́n ṣe bá kú lélẹ́yìí ni?
Ah, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, ò ní kú lágbára Ọlọ́run. Ò ní kú. Ìwọ náà wò rẹ̀ ń sìn. Ṣó ti rí rẹ báyìí? Gbogbo àwọn ọ̀rẹ́ tí wà tí wọ́n jọ ń mùmùkúmu tẹ́jọ́ ń fagbó, kò sí èyí tó wá síbí ìgbà tó wá jókòó tì í. Àárí kankan nu wọn. Tí ó bá jẹ́ ṣe pé èmi àti ẹ̀gbọ́n a jọ ń fa kínní, ṣé bí mi ò bá lọ bá dókítà kí n béèrè pé bóyá mo wà compatible pẹ̀lú ẹ̀. Wọ́n tó tẹ, ó dá mi lójú pé mi ò lè wà compatible gan.
Ọ̀gá ẹ̀mí má fi lè bọ́ nílé. Mo ti ní dèdè ẹ mọ́. Ọlọ́run jọ̀ọ́ kó dáríjì mi. Ara ni mí.
Dùrùmọ́lá, ó dẹ̀ ṣàánú mi ọkọ mi.
Ó má sọ mí dolórí burúkú, má sọ mí dàgàn alẹ́, má jẹ́ káyé fún mi lórúkọ tí ìyá àti bàbá ò sọ mi. Kọ́nu fọmọ ẹ̀ rárí, ọ̀nà ò fẹ́ fi kíndìnrín ẹ̀ sílẹ̀ fún aláàárẹ̀ lọ́sibítù lọ́mọ tó ń mú gbó kiri. Jẹ́ pé ìwọ náà ti gán yẹn jọ mú un ni. Ṣé wọ́n mọ̀ pé bóyá ló olúwàfẹ́ ti kíndìnrín ẹ̀yìn? Níwọ̀nba ìgbà tí ìwọ náà dẹ̀ ti tún jọ tẹ́ ti jọ mú ìsìn, kí ló fún ẹ ní ìdánilójú wípé méjèèjì tiẹ̀ náà ló pé tó wá fẹ́ yọ ọ̀kan ń bẹ̀? Ǹjẹ́ wọ́n mọ̀ bóyá kan tó kú yẹn gan? Àìsàn lè ṣe mí ìdá Ọlọ́run dẹ̀ ní jẹ́ mo fi ń sọ̀rọ̀. Má jẹ́ kí n gbọ́ ò bó dánrú ẹ̀ wò. Ṣàánú mi o.
Mami, kò sọ̀rọ̀ nínú nǹkan tẹ́ ń sọ yìí o. Ìgbà tí kò séèyàn kankan tó máa ràn lọ́wọ́, ṣé mi ò ní lọ help ẹ ni?
Kí n tiẹ̀ láti ràn lọ́wọ́ olùrànlọ́wọ́. Ìwọ ló bí ní àbọ̀mọ̀ yẹ́ ẹ̀ ni.
Mami, ọkọ àfẹ́sọ́nà mi ni nà.
Àfẹ́sọ́nà tàǹtà ní fúnláyà. Kẹ́kọ̀ọ́ rí ẹ pé o, ọkọ àfẹ́sọ́nà ọkọ mi ò mọ̀ rí o.
Tó máa wá síbí.
Mi ì mọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mi ò mọ̀ rí. Mi ò rojú yẹn rí. Ojú yẹn mi ò rí rí. Ṣàánú mi o. Àbọ́kùnrin kọ́. Wo jẹ́ n sọ fún ẹ. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́wọ́ o. Tó fẹ́ sọ fún mi pé tó bá jẹ́wọ́ ni, ṣó lè fi tiẹ̀ lẹ̀? Kódà kò lè débi mọ́. Kò wá ní dọ́sibítù tó wà yẹn débi tó tiẹ̀ máa yẹ̀ ẹ́ wò. Ọkùnrin tó wá sọ fún mi tó bá wá gbádùn, kí ló fún ẹ ní garanti wípé kò lè fẹ́ lómi ò lè fẹ́?
Mo ti gbọ́.
Ṣàánú mi o. Mo fẹ́ kó gbọ́ kó gbà ní o. Kí n dẹ̀ rí lára ẹ pé o ti gbọ́, o dẹ̀ ti gbà. Ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Àmín. Mo ti gbọ́, màmí.
Can you take the risk? Can I take the risk? Oh, Toro baby, the risk, the risk, the risk.
Ah, ẹ má worry, wọ́n máa tó discharge wọn, ẹ fọkàn balẹ̀. Báwo lára yín? Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú.
Ẹ ṣé gan. Ẹ ṣé lọ́dọ̀.
Yeah.
Ṣùgbọ́n mi, mo ní ọmọ ṣùgbọ́n ọ̀rọ̀ mi náà. The risk.
Bóyá ó yá, dìde kò jẹ́ ká lọ.
Wà títa ni ní kíni bó ló ń lọ bó ló dà?
Ká lọ wo tòun lọ hospital now.
Wà títa ni. Wo bèbí, mo sọ fún ẹ wípé wọ́n disturb mi ní ṣọ́ọ̀bù ni mo ṣe wá sọ́dọ̀ ẹ̀. Èwo lọ́dọ̀ tòrò? Wo mi ò lọ o.
Time tọmọ yìí nídìí wa jù lélẹ́yìí náà. Jẹ́ ká lọ bá a. Ó nídìí wa ní life ẹ̀ gan ni.
Ní kíni? Ọmọ choose láti lọ sùn sórí bed. Ó ta kidney ẹ̀. Ṣé wait, ìwọ orí pé ó lè lọ́mọ yẹn? Ẹ́ ṣé ó mọ iye tó máa ti gbà lọ? Because kò possible kéèyàn kọ̀ wà kókò ní pé yes o, ó wù ú láti lọ ta kidney àbí kóun lọ sùn sórí bed. Ṣé ó mọ iye tó máa ti gbà lọ́wọ́ àwọn parents bọ̀bọ̀ Láyẹmí ọ̀hún? Ṣó fún ẹ lówó? Ṣó fún èmi lówó? Ọ̀tọ̀ ni wípé ó ń lọ́mọ bọ̀bọ̀ yẹn kiri torí ogún. Nísìnyí ó tún wá lọ ta odidi kidney. Ṣé o mọ̀ pé ó lè ní? Ṣé o mọ̀ pé ó máa ti gba dúró? Ó mọ iye owó tó máa gbà lọ́wọ́ àwọn parents ẹ̀? Ṣé o mọ iye owó tó máa gbà lọ́wọ́ àwọn parents ẹ̀ tó fi lọ ta kidney? Odidi kidney. Ṣé wọ́n ilé ta kidney títí ẹ̀? Ó wá wá pé kémi tẹ̀lé ẹ lọ hospital láti lọ wò ó.
And more so, wọn kì í fojú rẹ́jẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ló rán wa, ìwọ ló lò wá fún mi, sọ fún wọn pé ò bá mi lé. Torí èmi bí mo ṣe wà, mi ò kì í fojú rẹ́jẹ̀. So màá advice ẹ kó dá lọ. Jọ o, ó yá, yá kó máa lọ. Má ní mi lára o, kúrò kúrò kúrò, mo fẹ́ sùn, mo wá bí wá sùn yẹn.
Kò dẹ̀ yẹ kó sọ̀rọ̀ báyìí o.
Ó káàbọ̀.
Ọ̀rẹ́ wa ni o.
Ọ̀tá tèmi ni.
Mọ́mì, ó ní kẹ́ yé bara jẹ́. Ọdún ẹ̀ láwà tó àwùjọ àánú, ó ti lajú.
Ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́kọ̀ọ́ ṣòro ń dàbúrò ẹ̀ ṣe. Ó ṣàfẹ́ gbìyànjú láti gbómi lójú ọ̀tá mi. Àmọ́ mi ní fàyè ẹ̀ lẹ̀ fún, torí mi ò ní sunkún lórí ọmọ kankan. Nígbà tí mo bá sọ títí títí pé mi ò fẹ́ kó fi kíndìnrín yẹn kan lẹ̀, tó kọ̀ tí ò gbọ́. Nígbà tó yá, sọ fún mi pé òun ti gbọ́, òun ò ní ṣe é.
Ẹ màámi, àdúrà yín gbà lórí wa. Ìgbà tá a dé hospital lánàá, àríkó ti làjú.
Bẹ́ẹ̀ni.
Màámi fúnra ara ẹ̀ báyìí ló bá wa sọ̀rọ̀. And kẹ́dẹ̀ máa wò, ṣé ojú egbò yẹn, ibi tó ń rán lára ẹ̀, màámi, ojú ẹ̀ ti ń jìnnà. And doctor yìí dẹ̀ ń fún wa ní assurance pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa discharge ẹ̀. Òun náà máa bọ̀ ọ́n lè màámi. Ẹ fọkàn yín balẹ̀ màámi.
Ó yẹ kó nǹkan kan tẹ́yìn máa bá mi béèrè lọ́wọ́ dókítà, bóyá kẹ̀kẹ́ mi fúnra mi lọ kí n lọ béèrè.
Kí ni ẹ?
Ṣé ìgbà tán yọ ẹyọ kan yẹn sí tó kẹyọ kan, ṣé àdéhùn tó bọ́ lọ́hùn ṣe fóun fẹ́ lò ní ayé ṣáà ìrírí lò?
Bẹ́ẹ̀ni, mọ́mì.
Mọ́mì, ó máa rí lò. Lógo Ọlọ́run, ó máa rí lò. Màámi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ lẹ́ẹ̀kan, ẹlẹ́ni tó ní méjì gan kò sí assurance fún. Not talk of ẹni tó yẹ kó wá jẹ́ ọ̀kan ló kù. So gbogbo wa náà, Ọlọ́run náà la máa ké pè màámi. Pẹ̀lú ògo Ọlọ́run, àtòun ẹlẹ́yọkan àtàwọn oní méjì. A ní kú.
Ọlọ́run o, ṣàánú mi lórí ọmọdé yìí o.
Mọ́mì.
Màámi, Ọlọ́run ti gbàdúrà yín lórí wa.
Tòrùmọ́là, tòrùmọ́là.
Àǹtí Tóyìn, ẹ ṣé gan-an. Gbogbo bí mo ṣe wà ní school, mo ń gbúròó yín. God bless you. Ikọ́ tó kù díẹ̀ káàtó nínú àlè yín, Ọlọ́run á bá yín tún ṣe. Ah! Obìnrin tó lè ṣerú ẹ̀ṣọ́ wọn ò wọ́pọ̀ rárá. Ah! Tí mo gbọ́ báyìí, mo pariwo ni. It shows how much you truly love my brother. God bless you. Ẹ ṣé gan-an. Ah! Ẹ àti ìfẹ́yín wọlé lẹ́ ń ṣe eléyìí o. Ẹ jọ̀ọ́, tó bá fẹ́yín wọlé tán kọ́.
Ṣètò ẹ̀ láwọn tí wọ́n fi kíndìn wọn lẹ̀, àwọn ló yé, ká ṣáà máa dúpẹ́. Because she's my wife, she's my everything. Mm? Baby, you know I owe you everything. Thank you, baby.
Jọ̀ọ́.
Yeah! Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá okay?
Babe, what's that?
Ṣé wàá okay? Ṣé wàá okay? Kí ló ṣẹlẹ̀?
Kí
Ẹgbẹ́ èèyàn.
ó ṣì máa ń dùn mí, ó ṣì máa ń dùn díẹ̀ díẹ̀.
Sorry. Ẹ kí lè máa ṣe, ṣe máa gbé wọn lọ sí hospital?
Tó bá ti ń dùn báyìí, máa ń gbé lọ sí hospital. Bí ẹ máa get car key.
Okay, níbo ló wà?
Babe, sorry.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Everything for love. Maria, all for love, oh, my baby.
Àbúrò mi pé Mr. Yusuf ti wá di change person.
Ah ah, kò ní change kẹ̀. Ládùúrú nǹkan tójú ẹ̀ rí. Ó dọ̀rùn bọ̀ ó padà. Ọlọ́run jàjà fún ní second chance. Kò wá ní change. Wo, àfi ká máa bá dúpẹ́. Pọ́lọ́run fún ní another life. Then ẹni tó donate kidney ẹ̀ fún ọmọlàkejì ẹ̀, lady yẹn, ó try o. Ọ̀gá stylishly sọ fún mi lọ́jọ́ kan.
Wọ́n da gbogbo system mi rú ni. Tó bá rí gbogbo òyìnbó, gbogbo àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, mo sọ pé tó bá jẹ́ kó record mi, tó bá play ẹ̀ báwo pé ó yá kọ́mọ ìwà máa lọ ilé wọn. He's a great guy. I don't know what got over him, but I'm thankful that he's alive. Ṣé bóun náà là ń rí báyìí? Àdúpẹ́ kidney, kidney. Ah! Ọmọ nǹkan tójú mi, èmi mọ ohun ojú mi.
Oúnjẹ kù díẹ̀ o. Ọkọ mi.
Kí ló ṣe? Ṣé kìí ṣe bí ojú ẹ̀ pé?
Ah, no, eléyìí ti jiná, yes.
Are you sure? Kí ló ṣẹlẹ̀?
Mo ń wò pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o ò jẹun dáadáa.
Mo ń jẹun. Mo pín stress bá máa fi lọ bí iṣẹ́ padà dé, ó ti máa rẹ̀ mí. Mo ń jẹun.
Ìyẹn ló mú mi rò wípé kó ba lè jẹun dáadáa.
Okay.
Bóyá ká order fún smoke.
Smoke. Bàbá Èkó.
Yes.
Bàbá Èkó kọ́, ìyá Èkó ni. So ká padà sẹ́sẹ̀ àárọ̀ pẹ̀lú gbogbo nǹkan tójú wa rí. Ká tún padà sí di smoke, ká lọ máa fa smoke. Ẹ́? Ah, no, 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 má tẹ̀ bá mi sọ rárá, mi tẹ̀ fẹ́ gbọ́ nǹkan tó jọ mọ́ smoke rárá rárá létí mi. Smoke. Smoke ta fà títí tó yẹ kó yá ayé wa fẹ́ bàjẹ́ tán. Àwọn ọ̀rẹ́ sá ìwọ nìkan ni mo rí. Kí wọ́n á tún padà sí díẹ̀. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí wa tẹ́lẹ̀ fẹ́ kó tó ṣẹlẹ̀ sí wa ni? No, no, tó bá fẹ́ kó ṣẹlẹ̀ má sọ pa ẹni tó jọ mọ́ smoke rárá létí mi jọ.
No.
Ṣùgbọ́n jọ.
Okay. All right.
You know I love you and I don't want to lose you.
I love you too.
Please, please, ṣe ẹni tó bá tẹ̀ papọ̀ mọ́ smoke mi fẹ́ rí ẹ̀ díẹ̀. Kó jẹ́ smoke mọ́tò, kó jẹ́ smoke club jọ. Àtẹ dídí ẹ má jẹ́ ká dídí ẹ mọ́.
Okay.
Please, you know I love you.
I love you too.
Thank you, babe.
All right, now. Jẹ́ n tí lọ fẹ́ mọ nǹkan tó wà lọ́wọ́.
Okay, ṣe yẹ.
Mọ́mì tí bá ti rí báyìí nínú kan máa ń dùn ní. Mo máa ń gbádùn yìí ní Ọlọ́run.
Ó ṣe ọkọ mi.
Ẹ kú jókòó wa.
Ilé ọkọ mi kújọ́ mẹ́ta.
Àmì ò fà mí.
Báwo ni gbogbo nǹkan? Toro. Jọ nítorí Ọlọ́run wíwá tí mo wá lè ní. Mo fẹ́ loud ni o. Mo fẹ́ mólì. Mo fẹ́ lá bàbá blue.
Mọ́mí.
Mo fẹ́ wá joyous.
Mọ́mì, èwo tún ni Molly?
As in, I want to come and molly joy every morning.
Èwo ni láàdù
I want to come and
Mọ́mi mo like ẹ ṣe wá fi máa ṣe ẹ fẹ́ máa fi mí ṣe ẹ̀yẹ ní báyìí mọ́mi.
loud it. Okay, mi fi ń ṣe yẹ̀yẹ̀ mọ́ ya, ṣe squishy sí wa.
Kò sí.
Mọ́mì, ah.
Èyí tí kinní wà nú ẹ̀ ni o.
Kò sí mọ́mì, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ níbí báyìí.
Ń gbọ́, kò sí kankan. Kí n tiẹ̀ kàn rí wọn báyìí tí mo kàn lè.
Ah, mọ́mi, nínú ilé ìkẹ́, ohun burúkú ni. Mo ò gbàdúrà kó tún ṣẹlẹ̀ mọ́. Even though gan mi lè gbàdúrà kó tàbí máa ṣe nípa máa rí inú ilé. Kò ń ṣe nǹkan tó dáa o. Ah.
Toro.
Má.
Bọ̀dá mi.
Ẹ́
Toro.
Má.
ṣé mo parọ́ ni?
Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ṣẹ̀ tó tó yìí.
Ah.
Ah, mo mà dúpẹ́ ẹlẹ́dàá mi. Mo mà dúpẹ́ Ọlọ́run máa ṣe ó. Ọlọ́run ó ṣé, mo dúpẹ́ o. Ẹ́ ó ṣé ọmọ yìí. Ojú ò ní tí ẹ o.
Àmín.
Ojú ò ní tí ẹ o.
Àmín.
Nínú ilé ọmọ mi, wọn ò ní wá tiẹ̀ tì.
Àmín.
Lágbára Ọlọ́run wàá bímọ fún mi.
Àmín.
Wàá bí ìbejì, wàá bí ìbẹ̀wà, wàá máa finú ṣoyún, wàá máa fẹ̀yìn gbọ́mọ pọ̀.
Àmín. Àmín.
Àmì.
Ọkọ á máa ra ilé, á máa ra mọ́tò nínú ògo Ọlọ́run.
Àmì.
Ẹ́ ọmọ iṣẹ́ ńlá ló ṣe. Tòrò iṣẹ́ ńlá ló ṣe é láyé mi. Iṣẹ́ ńlá ni tòrò ṣe é láyé ọmọ mi. Ah, iṣẹ́ ńlá lọmọ yìí ṣe.
Mọ́mì, nǹkan tẹ̀ ń sọ ò yé mi o.
Ah,
Ṣé sí kidney tí àwọ̀ ẹ̀ fún ni àbí kí ni nǹkan tẹ̀ ń sọ o mo understand.
ah, tòrò. Fàyà gbọ́ ta ni tòrò.
Àyàgbọ́ta.
Ah, tòrò. Èmi àti tòrò nìkan la mọ̀ tó ṣẹlẹ̀. Ọpẹ́lọpẹ́ ọmọ yìí. Bó ṣe wà yóò lè dúró fún láti wọ̀jọba ọ̀run. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mo lè take risk fún Ọláyẹmí. Tó bá jóun ló máa Jẹ́ kó lè fi igbó tó ń mu sílẹ̀. Nǹkan tó jẹ́ kí n lọ bá dókítà nìyẹn.
Okay. Since you are ready to take the risk, I think we are heading in the right direction. But àwọn kan ní la máa ṣe.
Okay.
Firstly, ó máa ní láti join Ọláyẹmí láti jọ máa mú pé no, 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 it's nothing to worry about. As in, lọ́dọ̀ wọn bí báyìí làwọn èèyàn ti make a big deal because wọ́n máa misuse it. And I think too much of everything is bad.
Exactly.
Yeah, in advanced country and other country, tó bá ń mu gbó, ó máa ń yí làwọn kankan lára, but kò gbọ́dọ̀ pọ̀ jù ni. So I think that won't affect you. And mommy, secondly, mo máa ń láti fún Tòró ní oògùn kan. Ó máa lò Fọláyẹmí. But tó bá ti lò yẹn, ó máa slump. But you don't have to be worried. I'll be on standby. Immediately tí incident yẹn bá ti occur, bring him down straight to my hospital.
Okay.
Then I will take it up from there.
Okay.
And be ready to donate your kidney.
Eh?
But you just said that you will do everything.
Exactly.
Anything for him. So kí láriwo tó tó wá pa? O gbọ́dọ̀ dúró ni. As I'm trying to ask you, are you really sure you want to be the last woman standing? Aside from being the mother.
And that's part of the reason I'm talking about.
I'm ready, ma.
You'll be the last woman standing. Are you sure?
Yes, ma.
Beautiful.
Kì í ṣe pé máa gba kidney yẹn for real, but you have a cut here. It's part of the risk I'm talking about and the process of everything.
Ẹ ṣé gan, doctor.
Welcome, ma.
God bless you.
Amen.
So let's make a move. Let's try and do it. Ìyàwó mi.
Ma.
Thank you very much. I really appreciate you for supporting me in fighting against the bad habits your husband is cultivating. May God bless you.
Amen, ma.
Ṣé gan. Doctor, thank you very much for your time.
You're welcome.
May God bless you too.
Amen.
Àǹtí Tòrò, ẹ ṣe nǹkan tó tó yìí.
Ṣebí ọkọ àfẹ́sọ́nà mi ni. Wọ́n need láti take risk yẹn fún un kó lè stop gbogbo nǹkan tó ń ṣe ni.
Ìyàwó alálùbáríkà. Ah.
Dúró.
Ah.
So nǹkan tó ní adúrú kan látò ṣe fún mi lélẹ̀. So definitely ibi tó lànà mi, wọn ò ṣe kankan, wọn ò ṣe kankan bẹ́ẹ̀.
So
Ibi egbò tó wà bí tiẹ̀ gan, wọn ò ṣe anything. So nǹkan tó fi lè mú ẹ tó take risk láti ṣáájú nǹkan báyìí fún mi, definitely lè take risk fún mi lọ́jọ́bọ̀ ọ̀run nìyẹn dẹ̀.
Ah, ah, ah. Wọ́n fẹ́ yẹn ń bọ̀ gan, ó lè bọ̀ ọbẹ̀. Kó fàyà gbọ́ta fún mi.
Babe, fa sórí lánàá ṣe fún mi, really appreciate ìyàwó mi, ó ṣe mi. Thank you, I love you so much.
Ó tiẹ̀ lè fílẹ̀ mọ́ láéláé.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
The risk. Can I take the risk? Oh, Toro baby, my daide, and the Toro. The risk, the risk, the risk. Ọmọ kágbọ́n ká fi lólé ayé o. Òye rìnrìn àjò rẹ o. Ọmọ ṣùgbọ́n.